Àti gbogbo wa lápapọ̀. Tọ́ ẹ jẹ́ ìṣerú bí ọ̀rọ̀ tiwa ló ti wá ní ó tọ̀ wọ́n de kóòtù. Evidence tó o ní tó fẹ́ fi dàtàn mi rú kó wá. Tó fi dàtàn mi rú kó evidence wá náà. Family mi Oníkíjìpá, orúkọ táwọn tó bí mi bí ìdìkalẹ̀ kémi gan bá ní èmi bá láyé ni o, tọ́lọ́run wa tọwọ́ mi gbé ga ju bí tiwọn lọ. Ọ̀rọ̀ wa pa àwọn tó bí mi ọmọ àlè ibẹ̀ ni wọ́n.
Hájì Faruku kì í ṣe Oníkíjìpá.
Hájì Faruku kì í ṣe Oníkíjìpá.
Ẹni pé àwọn tó bí mi lọ́mọ àlè, tó pè mí lọ́mọ àlè, ní pé tí mo bí àti gbogbo tí ń bọ̀ lẹ́yìn lọ́mọ àlè. Mo wá fẹ́ sọ tí ń jó Kíjìpá. Àwọn àgbàlagbà nu ilé ti gbégbé sẹ̀tẹ̀ wọn gbé o. Sọ̀rọ̀ ń Kíjìpá wọn. Ó Kíjìpá kí ń jẹ́ asílá ilé ní tọ́ba má tàn. Ilé òyìnlá kì ní jẹ́. Òyìnlá kì ló ń Kíjìpá ń jẹ́. Àwọn tó ṣẹ̀ àwọn bàbá wa lẹ̀, àáfàá ni wọ́n, ọlọ́lá ni wọ́n, wọ́n wá lẹ́rú. Bí Ọlọ́run gbà fún wọn dé, ẹrú wọn ní ń ta Kíjìpá lọ́jọ́ ọmọdá. Báwọn yẹn bá wà dọ́mọdá tí wọn ò bá, tí wọn bá pàdé wọn náà bó lẹ́ ń lọ, wọn làwọn ń lọ lé bàbá tí ń ta Kíjìpá lọ́sọ̀ọ́ di lóun Kíjìpá. Àwọn tó bí wa gé ìbẹ̀rẹ̀ aṣọ ń hun. Kótó wá pé àwọn tó bí wa, wọ́n mú aṣọ ń hun ní mórídù, mo ti sọ yẹn lánàá, láti máa fi jẹun. Wọn ò fẹ́ jẹ haramu. Àwọn nìkan wá kọ́ bọ́dà kọ́ ọba wa àgbà lánàá, àfa ńláńlá fásukùtì, bàbá wa àgbà ní kọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni. Àwọn àgbàlagbà tí ń fẹ́ máa dákọ̀ wọn torí má di wọn nu bíi tí mo ké kọjá àná kálukú nù. Wọ́n fi ṣe mórídù láti fi jẹun. Kò bùjẹ́ àfa wọn kù, kò bùjẹ́ ni Ọlọ́run ọba wọn kù, kódà kò sọ wọn dọmọ yẹ̀yẹ́. Now ó ń Kíjìpá tó ọba rẹ lòmíì tó lóun jẹ́ ọ̀ríjìnà ń Kíjìpá yàtọ̀ fẹ́mi tí ń sọ̀rọ̀ yìí, kántáfìtì ni.
Hájì Faruku kì í ṣe Oníkíjìpá.
Hájì Faruku kì í ṣe Oníkíjìpá.
Àti gbogbo wa lápapọ̀. Tó a jẹ́ ìṣerú bí ọ̀rọ̀ tiwa ló ti wá ní ó tọ̀ wọ́n de kóòtù. Evidence tó o ní tó fẹ́ fi dàtàn mi rú kó wá. Tó fi dàtàn mi rú kó evidence wá náà.
Hájì Faruku kì í ṣe Oníkíjìpá.
Hájì Faruku kì í ṣe Oníkíjìpá.
Gbogbo ẹni bá má tàn lọ ni lọ béèrè ilé tó o bá dé, àwọn òun jẹ mágàjí ń bẹ. Àwọn ìpìlẹ̀ ni ẹni bá jọmọ ìpìlẹ̀ nínú ilé òun ní ọjọ́ mágàjí. Bàbá tó bí bàbá mi, àbúrò bàbá bàbá mi à ń pè ní Ibrahima. Níjọ́ tí bàbá náà kú, àwọn tí wọ́n kú ní kíá tí wọ́n lè jẹ mágàjí àwọn àgbàlagbà kéré, wọ́n kéré. Àgbàlagbà tó wà nílé jọ́ náà lóun fẹ́ jẹ́. Ìyá tí ń jẹ́ ẹ̀gbọ́n bàbá mi, akóòdù ìyá náà ti lọ́kọ, ìyá wa wá láti bẹ̀. Àwọn màmá náà wá jòkó lágboolé, wọ́n á ní kàkà tí lágbájá ọba fi jẹ mágàjí, èmi àtìmọ́wọ́ jẹ́ nítorí ọkọ mi wá jẹ́ ẹ̀tọ́ wa ní. Àìsí bẹ́ẹ̀ bó ṣe kéré máa yín náà gbé sórí àpèrè òun ní bá mi ṣé wù ló fi jẹ mágàjí.
Mo sì sọ wọn àti kọjá, mo ní mo bí bàbá tó bí mi, kí ló dé tá à ń gbàgbàlá? Onípìlẹ̀ tá a jẹ́ lọ́jà máa gbàgbàlá. Bí n bá sí ní lọ lé Oníkíjìpá kó níbo lè ṣéwù ìta lọ́wà ní àbágbàlá.
Ìwọ tí káà rẹ tó bá wà lẹ́nu lò kò sínú ilé, wọ́n yá ní wọ́n fún nílé gbé ni.
Ìwọ tí káà rẹ bá wà lẹ́nu lo kò sí nínú ilé, wọ́n fún légbé ni.
Ìkáàjì Faruku Oníkíjìpá.
Ájì Fárúkù kìí ṣe Oníkíjìpá.
Ájì Fárúkù kì í ṣe Oníkíjìpá.
Ìbéèrè ń béèrè o, olùbéèrè ń béèrè kí n ka bàbá mi mẹ́ta. Faruku là kọ́kọ́.
Ka bàbá mẹ́ta.
Ká bàbá mẹ́ta.
Nínú bàbá yín.
Nínú bàbá yín.
Tó bí Fárúkù.
Tó bí Fárúkù.
Níbo náà ti wá?
Níbo ni wọ́n ti wá?
Faruku là kọ́kọ́. Abdullahi ibn Faruku, Kọ́símù Abdullahi, Muhammad bí Kọ́símù. Gbogbo wọn pátápátá àsìlọ́wọ́n ni wọ́n, àfáà ni wọ́n. Grandfather mi wá láti Kánò, òun lọ lọ lẹ́sà, ìmọ̀ wa ń kọ́ wọn kéwú sáwúrè lẹ́sà, ní sì máa tóbi. Òun ló fóbìnrin lọ́sọ̀ọ̀nà wa di Yorùbá. Bí wọn bá wá ń kí ó kìlẹ̀ wa ní Oníkíjìpá dé o, Gàmbàrí dé o, Oníkíjìpá lọ́kọ́ àwa o, Ìjẹ̀ṣà lọ́kọ́ àwa o. Ibi tó ṣe jihadi lọ, tó ṣe jihadi lọ, tí wọ́n wá fún lóbìnrin lọ́sọ̀ọ̀nà wa di Yorùbá. Gbogbo wọn pátápátá àṣetọ́hún ni wọ́n, àfẹ́ ẹlẹ́sìn ni wọ́n, kódà ọlọ́lá tún ni wọ́n, ọlọ́lá tún ni wọ́n. Ojú wo ni wọn ò sì parẹ́ nulẹ̀ níbi àti wọn ti kọ̀ parẹ́. Àti gbogbo wa lápapọ̀ tọ́ ẹ gèsè ru bí ọ̀rọ̀ tiwa ló ti wá ní ó tọ̀ wọ́n de kóòtù. Evidence tó o ní tó fẹ́ fi dàtàn mi rú kó wá, tó fi dàtàn mi rú kó evidence wá náà.